Finally, Idris Okuneye alias Mummy of Lagos, Bobo tó Risky, ti gain freedom ẹ o after like 6 months tó ti wà nínú cell àwọn EFCC fún ẹ̀sùn naira abuse and mutilation tó fi kàn pẹ̀lú movie premiere Eniola Ajao, actress Eniola Ajao tó attend níbi tó ti lọ náwó yàrá yòlò ní nǹkan bíi few months ago. Mo rò pé gbogbo wa la ìrántí matter Bobrisky dáadáa lórí social media because, hey, case Bobrisky ó lu orí internet pa nígbà yẹn, nígbà táwọn EFCC arraign Bobrisky tán dẹ̀ find ẹ̀ guilty. In fact, a lot of people ló ti wò pé, ah, bọ̀bọ̀ tó risky mọ̀yàn náà, ó mọ àwọn èèyàn, àwọn olóṣèlú, nǹkan kan, pé bóyá kò tiẹ̀ ní ṣẹ̀wọ̀n àbí nǹkan kan, but as God will have it, Bobrisky lọ sẹ́wọ̀n, and with a lot of excitement làwọn ọ̀rẹ́ ẹ̀ fi lọ pàdé ẹ̀ tí wọ́n fi lọ welcome ẹ̀ back to the street of Lagos. And in fact, actress Eniola Ajao náà wà pẹ̀lú àwọn tó lọ welcome bọ̀bọ̀ tó risky back to the street of Lagos. Ẹ̀ ṣe rántí pé after movie premiere yẹn tí wọ́n arraign Bobrisky, a lot of people ló ti abuse Eniola Ajao. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bu left and right, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ sí wípé torí party ẹ̀ ní, torí movie premiere ni wọ́n ṣe arraign Bobrisky, and she still continue selling her movie as if nothing happened. A lot of people ló insult actress Eniola Ajao nígbà yẹn without knowing wípé Eniola Ajao is still standing behind Bobrisky behind closed door. She was just not showing it to the gram. A lot of people ló abuse ẹ̀ nígbà yẹn, but we can see the evidence now wípé Eniola Ajao stood by him or her, whatever. Ẹ̀yin èèyàn, in fact, a lot of people ló tẹ̀ sọ wípé Lagos ò tẹ̀ wá ní mummy mọ́ látìgbà tí wọ́n ti arraign Bobrisky tó ti wà ní cell. Oh, so we are happy that Mommy of Lagos is back now. So Lagos is no more motherless, ó ti ní mommy again. It is well, and we hope wípé Bobrisky ti learn one or two lessons from this experience. Ó ti máa mọ̀ ọ̀tá, ó dẹ̀ ti máa mọ̀ ọ̀rẹ́, and we hope pé àwọn lessons tó learn yẹn, kò ní forget wọn so soon. Eléyìí tó ti padà wá sínú street of Lagos yìí sí, àmọ́ bíyàn ṣe lè ṣe níwọ̀ntúnwọ̀nsì. Well, let's thank God for Bobrisky gaining his or her freedom back into the society because kò sí nǹkan tó dàbí freedom o. And another thing ni wípé Bobrisky kan tẹ̀ tí wàá tóbi sí, àmọ́ bóyá ó lọ fún vacation ni àbí ẹ̀wọ̀n ló lọ fún. Anyway, it is well. It's good to have him back to the street. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí Mummy of Lagos sọ nísìnyí tó tẹ̀ tí gain freedom. Let's hear a little from him or her, whatever.
So much. God bless you.
I see with the Almighty.
Darling, it's about to get
Only this ball can bring me.
Please, can we go? I want to go and sleep. Oh, this soon.
Guys, thank God for me. Guys, thank God for me all the way from Dubai. Then she went to Abuja.
All the way from Dubai.
And I came back again to Lagos.
I swear to God. I love you. Thank you so much.
I love you.
I have the best friend ever. I thank you and thank you.
Yes, sis. Yes, sis. Yes, sis.
Wow, kò sí nǹkan tó dàbí freedom o. Kọ́lọ̀ má jẹ́ kéèyàn rogun ẹjọ́ àbógun ẹ̀wọ̀n o. Hey, and mo dẹ̀ rò wípé Bobrisky náà ti máa learn one or two lessons by now, because ibi tó lọ yẹn, it is well. Anyway, we should be expecting a lot of drama from Mommy of Lagos henceforth lórí social media. A lot of drama from now on. Okay, please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching.